Yeah, good evening, my people. Good evening, my people. Ẹ káalẹ́ o. Ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó tojú síyàn, gbogbo nǹkan bó ṣe ń lọ. À ń sọ̀rọ̀ nípa, à ń gbọ́ awuyewuye nípa àáfà Òkúta Gidi àti ìyá Ọlọ́ṣun yẹn. Ìgbà tí ìyá Ọlọ́ṣun yẹn bọ́ síta lẹ́yìn ìgbà táwọn àáfà lọ sí odò tí wọ́n náà lọ ró omi torí àwọn oní kíní àwọn Ọlọ́ṣun, ìyá yẹn bọ́ síta. Ṣé mọ̀? Ó lè wá ń sọ wípé, ó wá ń sọ wípé, hello, yeah, ni hao, yeah. So ó dẹ̀ wá ń sọ wípé òun gangan lòun di pé ó yà òun lẹ́nu bí àáfà Òkúta Gidi bó ṣe lọ sí odò tó lọ ń disturb àwọn ìyá Ọlọ́ṣun àti gbogbo ẹ̀ báyẹn lọ. Bóun gangan lòun di ẹrù ẹgbẹ́ fún àáfà Òkúta Gidi, tó dẹ̀ ní kó bọ́ síta kó wá fi Kùránì ọwọ́ ẹ̀ ṣépè. Ibi tí ìyá yẹn tẹ̀ ti ṣẹ̀ mí tèmi ti ń sọ̀rọ̀ ni pé ibi tó ti ṣẹ̀ mí ni pé tó ní kó wá fi Kùránì ṣépè. Ó máa ṣe ní kó fi Kùránì ṣépè ẹ́, a ní kó fi ilẹ̀ ṣépè, torí àìmọye ìgbà táwọn olóṣèlú wa tán ti fi Kùránì àti Bíbélì ṣépè, tó dẹ̀ ń kówó jẹ, tó ń bà ló jẹ́, kò sí kan tó ṣẹlẹ̀ sí wọn. So ṣe àmọ̀ pé Ọlọ́run máa ń pẹ́ kó tó bínú, á fún ẹ lórí ọ̀fẹ́ kó yí padà, kó yí padà. But èmi ti fẹ́ pé kó lo ilẹ̀ kó fi ṣépè tàbí kó lo Ọ̀ṣun kó fi ṣépè, bóyá lóòótọ́ ni ọ̀rọ̀ tí ìyá yẹn sọ o àbí irọ́ ni o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo wá wò wípé kí mo wá wò ńgbà táwa tó wá ń gbọ́ pé kí ló lè fà á, kí ló lè fà á tí ìyá yìí máa fi jáde ńgbà tán ní pé irọ́ ni? Kí ló lè fà á tí kí ni ìyá yẹn rò débẹ̀? Kí ló rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́? Ṣó fẹ́ trend ni, àbí ẹni tó ṣe fídíò yẹn ló fẹ́ trend, tó ń fẹ́ káyé mọ́ àwọn? Báwo ni wàá ṣe lọ pa irọ́ irọ́ bàǹtù bàǹtà bàǹtà báyẹn torí pé ó fẹ́ trend, tó dẹ̀ ń pé táwọn èèyàn dẹ̀ ń wọ̀ ẹ́ pé ókè o, ìwọ tó jó lóríṣà o, òótọ́ ló ń sọ o, òótọ́ ló ń ṣe kinní o, táwọn èèyàn jáde tó ń support ẹ pé lóòótọ́ ni kí àfa Òkúta Gidi kó wá búra, kó wá ṣe gbogbo ẹ̀. Táwọn èèyàn support ẹ, gbogbo àwọn àti Muslim o, àti Christian o, àtẹlẹ́sìn ṣẹṣẹ, gbogbo wọn náà support ìyá yẹn, náà wà lẹ́yìn ìyá yẹn, tó argue in favour of that ìyá pé kò wá tán bí pé àfa Òkúta Gidi tó ká gidi bolẹ̀. So gbogbo èèyàn ló support ìyá yẹn. Later la tún wá ń gbọ́ nǹkan míì pé wọ́n ti lọ arrest ìyá yẹn, pé irọ́ ló pa. Mo wá wò pé ṣó lè jẹ́ òótọ́ ṣá? Kí ni ìyá yẹn máa rí lọ́bẹ̀ tó máa fi garu ọwọ́? Kí ló rí? Ṣó fẹ́ trend ni, àbẹ́ni tó ṣe fídíò yẹn ló fẹ́ trend, tó dẹ̀ ṣe báyẹn, tó ń bọ́ síta, tó ń parọ́ bàǹtàbàǹtà báyẹn? Tó bá jẹ́ wípé lóòótọ́ náà parọ́ mọ́ àfọ́ Òkúta Gidi, tó yẹ pé lóòótọ́ ni ìyá Ọlọ́ṣun yẹn ó parọ́ mọ́ àfọ́ Òkúta Gidi, ẹ ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́. Èmi ò sí ní àbòsí o. In fact, ìyá yẹn gan, ó yẹ kán gbé lọ sí psychiatric hospital, kán lọ yẹ̀ wò, kán lọ fún ní mental analysis, kán lọ mental examination, kán wò bóyá orí ẹ̀ pé. Báwo ló ṣe máa jáde báyẹn tí wàá ṣe pàdúrà irọ́ báyẹn torí ẹsẹ̀ orí ọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́, àwọn àáfàá tó lọ sọ́ṣun, tó ń ṣe gbogbo ẹ̀ tó ń lọ sódò, tó ń kojú ìjà sáwọn oníṣẹ̀ṣe, àwọn ọlọ́ṣun? Ìwọ wá fẹ́ lo opportunity yẹn láti trend at the expense of integrity, at the integrity of the people that were fighting this cause, the just cause? Because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò sọ pé kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn ẹ̀. Tí mo dúró ni pé ẹ jẹ́ kólúkàkú ṣe ẹ̀sìn ẹ̀, pé kò dẹ̀ wàásù ọ̀rọ̀ náà. Tó bá fẹ́ fi, tó bá má lo agídí, má lò jà, má ṣe wọ́n léṣe. Tó bá fẹ́ wàásù ẹ̀sìn ẹ̀ fún wọn àbí Ọlọ́run tó ń sìn fún wọn, fọ̀rọ̀ ẹnu sọ. Má kò gba agídí, kò fa ìjà, ẹ̀sìn ò fa ìjà. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi. Ìyẹn lèmi stand lé lórí. Then number two ní tí mo stand lé lórí ni pé tí mo fi ń oppose nǹkan táwọn àfa yẹn sọ ni pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Fúlàní, torí àwọn sọ wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Fúlàní, pé I mean, sorry, wọ́n sọ pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, pé ìlú ẹ̀sìn ni, ìlú Mùsùlùmí ní Ìlọrin. On this I disagree. I disagree with that notion that says Ìlọrin belongs to Islam. No, because ever before the advent of Islam, Ìlọrin has been existing. So that's my kìíní. Èmi ò sí ní àbòsí o.
Èmi ò sí ní àbòsí. Tó wá pé rọ́ọ̀nì ìyá yẹn ọlọ́sùn yẹn tó pamọ́ àfọ̀ Òkúta Gidi, tó wá fẹ́ máa fojú àwọn tó ń jà fún ìṣẹ̀ṣe àti tó ń jà fúnlẹ̀ Yorùbá àti tó ń tún support ẹ̀, tó fẹ́ máa fojú wọn gbolẹ̀, tó wá pé lóòótọ́ nìyá yẹn ló parọ́ mọ́ Òkúta Gidi, ó yẹ kó jìyà lábẹ́ òfin, ó yẹ kó jìyà. Dó ọ̀nà méjì nìyẹn ti máa ń wo nǹkan o. Ilé ayé yóò dàbí ìlú gángan, tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Táwọn àáfàá yẹn la ṣì ń gbọ́ nísìn àti gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn. Dó wọn náà, ọmọ ẹ̀ wọ́n ti jáde, wọ́n ṣe bẹ́ẹ̀. Ìyá yẹn gangan kọ́, it should come out to make open or public apology. Tó bá yẹ pé lóòótọ́ nǹkan tó sọ ó dá lójú, tóògùn ẹni bá dání lójú, a máa fi ń gbárí ni. Tọ́lọ́run tó ń sìn tó bá dá ẹ lójú, wàá dìímú ṣinṣin ni. Tó bá yẹ pé lóòótọ́ nǹkan tí ìyá yẹn sọ, tó bá yẹ pé nǹkan tó sọ òótọ́ ni, I mean, tó bá yẹ pé nǹkan tó sọ, I mean, pé nǹkan tí àwọn àfa yẹn sọ pé òótọ́ ni, pé wọn ò dẹ̀ kì í ṣe pé irọ́ ni ìyá yẹn ń pa, ó yẹ kí ìyá yẹn bọ́ síta kó wá sọ òótọ́. Tó bá yẹ pé irọ́ dẹ̀ ló ń pa, ó yẹ kó wá síta kó wá ṣe apology, public apology, because báwo ló ṣe máa dìde tí wàá dẹ̀ lọ máa pariwo rọ́bà tàbá? Ó máa ń yà mí lẹ́nu gan ni ẹ́, ó máa ń yà mí lẹ́nu gan. Àwọn èèyàn jáde, wọ́n tẹ̀ sọ̀rọ̀ in favour of ìyá yẹn pé àfa Òkúta Gidi, ẹ̀yin tẹ́ ló ń disturb àwọn ọlọ́sùn lódò, ẹ gbọ́ nǹkan tó ń sọ pa yín o, kò wá tán bí, kò wá tán bí ẹ ti fẹ́ tẹ́. Àwọn èèyàn jáde lára àwọn tó jẹ́ Muslim gan, irú boy tí wọ́n máa ń pè ní Baba Aládò yẹn, ó jáde. Woman tó wà ní Canada or US, Yorùbá Wuyi, òun náà jáde. Àwọn èèyàn jáde báyìí tó jẹ́ Muslim nìyẹn náà, Muslim ní Yorùbá Wuyi yẹn náà, wọ́n jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ́. Àwọn èèyàn jáde, Tani Ọlọ́run náà jáde. Tani Ọlọ́run òun tẹ̀ tí wọ́n ti máa persecute yẹn lọ́wọ́ nísìnyí báyìí. Ẹni ẹlẹ́ni wọ́n máa persecute yẹn lọ́wọ́. Tá bá dẹ̀ wo ọ̀rọ̀ tí Tani Ọlọ́run sọ, òótọ́ wà ń bẹ̀. Èmi ò sí ní àbòsí. Tani Ọlọ́run ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni, èmi Christian ni mí, èmi Christian ni mí bẹ́ẹ̀. Mi ní sí ní àbòsí láéláé. Tí n bá ti rí pé alábòsí ni ẹ, máa yẹra fún ẹ. Tí n bá ti lè rí pé alábòsí ni ẹ, òun bá mi ṣe, wàá gbọ́rọ̀ lẹ́nu mi, wàá tún lọ wọ́ sọ́dọ̀ ẹnìkan ládùúgbò mi tó rẹ̀ pé bóyá èmi àti ẹ̀, bóyá kíní kan, nǹkan rift kan wà bí kankan kan, kó o bá lè máa jẹ lọ́dọ̀ mi, kó máa jẹ́ ńlé orò, kó máa jẹ́ ńlé egúngún, kó di òkó mi ẹṣin dà sílé ẹran, òkó mi ẹran dà sílé ẹṣin, òfarun iwájú mọ́ papọ̀ mọ́ tí ìpàkọ́ torí àtẹnujẹ, kó wá máa ṣàbòsí. Tó bá ń ṣe bẹ́ẹ̀, máa yẹra fún ẹni, get lost. Màá delete. Àmọ́ àwọn tí mo ti delete kúrò lórí nínú diary mi ní ọdún 2023 yìí. Tí bá ti rí ẹ pálábòsí ni èmi àti ẹ ò lè ṣe, because I stand for the truth. I stand for the truth. I stand for justice. Kò sẹ́ni tó mọ́ o, kò sẹ́ni tó pé o, bẹ̀tẹ̀ mi ò sí ní àbòsí. Tó bá pẹ́ lóòótọ́ ni ìyá ọlọ́sùn yẹn o, ìyá ọlọ́sùn yẹn o, tó parọ́ mọ́ àáfà Òkúta Gidi, ó yẹ kó jìyà lóòótọ́. Ó dà pé orí ìyá yẹn ti gbálẹ̀, orí ìyá Ọ̀ṣun yẹn ó ti gbálẹ̀, orí ìyá Ọ̀ṣun yẹn ó ti gbálẹ̀. Báwo a ṣe parọ́ bàtàbàtà báyẹn mọ́yàn torí pé ẹ fẹ́ trend lórí kíni? Àti ẹ̀ tí wọ́n ń gbọ́ wọ́n ní ìyá Ọ̀ṣun yẹn gan pàápàá, wọ́n tún ní Muslim ni. Ah, ṣé kíní yìí, ṣé kò sí hanky panky kankan nínú kíní yìí ṣá? Wọ́n ní ìyá ọlọ́sùn yẹn, wọ́n ní Muslim ni. Wọ́n ní pé bóyá 4 years ago ló di ìyá ọlọ́sùn. Wọ́n ní Muslim sì ni. Wọ́n tún ní ọkọ ẹ̀ náà pé Muslim lọ́kọ ẹ̀ náà. Ó wá jáde síta báyẹn, ó kàn fẹ́ create confusion. Ìyá ọlọ́sùn yẹn, orí ẹ̀ ti gbalẹ̀. Tó yẹ pé lóòótọ́ ni, tó yẹ pé lóòótọ́ nìkan tó ń sọ nípa ẹ̀ o, orí ẹ̀ ti gbalẹ̀. Báwo ló ṣe máa ṣe irúkọ báyẹn? Ah ah, ṣé rí ni tó máa ń sún mi nìyí. Àwa nísìnyí báyìí, bá a ṣe ń sọ̀rọ̀ ni pé ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ lẹ́sìn, pé kì í ilẹ̀ Ìlọrin kì í ṣe ilẹ̀ Lárúbáwá, pé ilẹ̀ Yorùbá nílùú Ìlọrin. Ìyẹn làwa dá fún adípẹ́. Ẹ má fi ẹ̀sìn gba ìlú Ìlọrin. Ìyẹn làwa dúró lé lórí. Ìyẹn làwa dúró lé lórí. Yìí tá a gbé dání nìyẹn. Irrespective of our religion, Yorùbá land is Yorùbá land. Then a ti ń sọ wípé àwọn irú akatakítí ẹ̀sìn ká máa pààyàn, wọ́n á ní wọ́n sọ̀rọ̀ sànà bíi Muhammed, wọ́n á pààyàn, wọ́n á ṣùgbọ́n irú ètò ìṣẹ̀lẹ̀ ní north, ẹ má gbèdélẹ̀ Yorùbá, ẹ má apply ẹ̀ nílẹ̀ Yorùbá àtọ̀, ẹ má apply nílẹ̀ Yorùbá. Àfẹ́ yẹn nílẹ̀ Yorùbá, a fẹ́ kí peace wà nílẹ̀ Yorùbá. Ìyẹn làwa dúró lé lórí. Ẹ má fi ẹ̀sìn gba ilẹ̀ Yorùbá. Ìyẹn làwa dúró lé lórí. But Àwọn kan wà wípé bó bá ti ń gbé sókè làwọn kan máa tún máa gbé wálẹ̀. Ìdí tó fà á tó fẹ́ pé ó ṣòro láti jà fún Yorùbá nìyẹn. Ó ṣòro fún gidi gan láti jà fún Yorùbá o, torí ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, àbòsí, ọ̀dàlẹ̀ kó tó kúrò ní ara àwọn ọmọ Yorùbá, ó máa pẹ́. Ìdí nìyẹn táànú Sunday Igboho fi máa ń ṣe mí. Gbogbo message Sunday Igboho, gbogbo kìíní fídíò ẹ̀mí ìfẹ́ máa ò tí bá wà, àánú ẹ̀ máa ń ṣe mí gan. Ẹ́ àánú ẹ̀ máa ń ṣe mí gan. Yorùbá ò ṣe é jà fún. Gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, ẹ lọ wò wọ́n. Gbogbo àwọn tó dìde ilẹ̀ Yorùbá, ẹ lọ wò wọ́n. Kí ló gbẹ̀yìn wọn? It's either kan commit suicide, it's either kíkan bínú kó di odò, it's either kíkan bínú kó wọlẹ̀, it's either kíkan bínú kó di ọ̀pá, it's either kíkan bínú kó lọ pokùnso. Ẹ torí wọ́n ṣàwá ọ̀nà láti dalẹ̀ wọn. Ẹ gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá láyé ìgbà yẹn, láyé ìsìn gan àpapẹ̀ kínní, ẹ wo Awólọ́wọ̀. Ṣáwọn Yorùbá ò dalẹ̀? Ṣé wọn ò dalẹ̀? Ẹ ṣé wọn ò dalẹ̀ Yorùbá? Ṣẹ́rí ní tẹ́mi kàn tí ẹ fẹ́ sọ, mi ìfẹ́ waste data tó ra mọ̀ bí ìlú ṣe ń lọ nísìnyí ní Nàìjíríà dè àwọn tó máa wo kíní ní àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wo kíní Nàìjíríà ni wọ́n wà. Àdẹ̀mọ́ bí ìlú ṣe ń lọ, ẹ má jà gbà yín lákòókò ká má waste data yín. So ní tèmi fẹ́ sọ ni pé tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni ìyá ọlọ́sùn yìí, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ irọ́ ló pa mọ́ Àfọ̀kúta Gidi, ẹ má bàa kẹ́dùn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá bàa kẹ́dùn, ẹ kàn waste time ara yín ni. Ẹ jẹ́ kó jìyà ẹ̀. Báwo ló ṣe máa parọ́ bàtàbàtà báyẹn mọ́ bí mọ́yàn? Defamation of character. O tún wá gbé àwọn èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó gbé wọn ní gógó, ó gbé wọn ní mugun, ó gbé wọn sáré, àwọn tó ń support ẹ. Ó wá fẹ́ sọ wọ́n di ẹni bí, ó fẹ́ sọ wọ́n di onírọ́. Ẹ tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni ìyá yẹn ń parọ́ mọ́ Àfọ̀kúta Gidi, ẹ jẹ́ ó jìyà. Ó mì pé ìyá yẹn gan ó need mental analysis, ó need mental examination. Ó yẹ kán gbé lọ sí psychiatric hospital, kán lọ check ọpọlọ ẹ̀ wò ná, ìyá ọlọ́sùn yẹn. Ẹ tá pé lóòótọ́ lóòótọ́ ló parọ́ mọ́ Àfọ̀kúta Gidi o, ó yẹ kó jìyà. Ìyẹn á jẹ́ as that will serve as a deterrent to others. Ó máa kó àwọn yòókù lọ́gbọ́n. À ń sọ pé àfẹ́jà ẹ̀sìn, àfẹ́jà ẹ̀sìn, ó ní reason tá à ń sọ pé àdẹ̀fẹ́ pé ẹ má fi ẹ̀sìn gbalẹ̀ Yorùbá dẹni. Nǹkan tó ń ṣe nílẹ̀ Haúsá lórí ẹ̀sìn, ẹ má gbé délẹ̀ Yorùbá. That's all. Ìwọ kọ̀ wá dá sí, o kọ̀ wá from nowhere, o kọ̀ bọ́ sóde, wá da ọgbà ẹ̀rú, ó wá ṣe bíi woman tó lọ da Yorùbá nation rú yẹn. Kí ló ń pe woman yẹn? Onítìrí àbí kíni? Ó wá ṣe bí Onítìrí. Ìwọ náà tún wá di Onítìrí, Onítìrí Ọ̀ṣun nílùú Ìlọrin. Ìwọ náà wá da gbogbo program táwọn ọmọ ọlọ́mọ ti ń tò, tó ti ń tò pé ká mú ká enlighten yàn, ká educate àwọn èèyàn, ká má fi ọ̀rọ̀ ẹ̀sìn, ká má fi ta ilẹ̀ Yorùbá fún àwọn àtọ̀húnrìnwá. Ẹ ìwọ náà kọ̀ wá dé, wá fẹ́ da gbogbo ẹ̀rú, ó wá ń ṣe bí ìyá Onítìrí, ìyá Ọ̀ṣun yẹn, ìyá ọlọ́ṣun Ìlọrin yẹn tó parọ́ yẹn. Táyé pé lóòótọ́ ló parọ́, ó yẹ kó jìyà lóòótọ́, ó yẹ kó jìyà lóòótọ́. Èmi ò sí di àbòsí. I'm not for, I don't tolerate nonsense. I don't tolerate nonsense. As you see me, I don't. N tí bá believe, mo believe ẹ ni. N tí bá ṣe, ó yẹ kí n lè defend ẹ. N tí bá ní pé mi ì ṣe, tí mo dẹ̀ ṣe, bóyá mo ti gbàgbé àbí pé mi ì lọ, ọkàn mi ò lọ bẹ̀. Kì í ṣe pé mo jẹ́ onírọ́ àbí mo jẹ́ kínní. N tí bá ṣe, ó yẹ kí n lè defend ẹ. Ah, ó ṣe máa parọ́ bàtàbàtà báyẹn mọ́ kínní Afọ́ Òkúta Gidi? Jọ, má bínú, má bínú, má bínú, má bínú, lọ sinmi ẹ̀dọ̀, má bínú, má bínú. Tó yẹ pé lóòótọ́ ni ìyá yẹn parọ́ mọ́ ẹ o, má bínú, má bínú. Gbogbo nǹkan táwọn èèyàn bá ti sọ sí ẹ, wá fi ẹ̀mí Ọlọ́run tó o ní, ó yá, wá fi wùwà ní ìsìn, ká mọ̀ pé lóòótọ́ o ní ẹ̀mí Ọlọ́run lára, Àfọ́ Òkúta Gidi. Ṣùgbọ́n ìtẹ̀mí ò gbà ní pé kẹ́ máa sọ wípé Ìlọrin, pé ilẹ̀ Quran ni, pé Quran náà fi tẹ̀dó. Irọ́ ni o. Ifá náà fi tẹ ilẹ̀ Ìlọrin dó. Àti 1450 wọ́n ti dá Ìlọrin sílẹ̀. Ìgbà wo ní Islam dé? Islam dé about 600 and something years ago. Ẹ ní north, ní kíní ní kíní dẹ̀ nìyẹn, ní ilẹ̀ Arab, ilẹ̀ àwọn Lárúbáwá nìyẹn. Gbogbo ìgbà tó ń dẹ̀ ń jà, tó ń jà, tó ń jà, tó ń jàjà ẹ̀sìn jihad nígbà yẹn, about 650 CE, Christian era, 650 CE, Christian era or common era, 650 CE náà máa ń pè kíní yẹn. Gbogbo àwọn Christian tó wà bẹ́ẹ̀, wọ́n pa wọ́n dànù, wọ́n ṣe gbogbo ẹ̀kan torí ẹ̀sìn. Ok, ìyẹn ti lọ. There is room for amendment or what, there is something we call abrogation. Irú ní New Testament, Jésù wá láti wá tún àwọn nǹkan ṣe ni, láti wá fulfill ẹ̀, àwọn Old Testament. So ìyẹn kọ́ là ń sọ nísìn.
Whether Old Testament, the covenant concealed, and the New Covenant, the, I mean the New Testament, the covenant revealed by Jesus. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Ẹ má fi ẹ̀sìn gba ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin kì í ṣe ilẹ̀ Lárúbáwá, kì í ṣe ilẹ̀ Islam, ilẹ̀ Yorùbá ni. Ìyẹn tèmi stand fún nìyẹn. Àfọ Òkúta Gidi, tẹ́ bá ń gbọ́, ẹ má máa claim pé Ìlọrin o, pé ilẹ̀ ẹ̀sìn ni. Ibẹ̀ yẹn ló wrong, ibẹ̀ yẹn ni àwọn èèyàn ò ní já mi lórí ìyẹn o, wọn ò ní jáwọ́ ń bẹ̀. Àwọn ọmọ ọkọ Yorùbá, wọn ò ní já mi bẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé ìyá yẹn parọ́ mọ́ yín àbí kinní kan, pé ẹ lọ sọ́dọ̀ ẹ̀ rí, tó yẹ pé lóòótọ́ ni o, the woman supposed to apologize to you publicly, and you are right. Tó yẹ pé òótọ́ ni, ó yẹ kí ìyá yẹn kó jìyà kọ́kọ́ lọ́gbọ́n. Ó wá kù sọ́wọ́ yín o, tẹ́ bá fẹ́ dáríjì, kẹ́ ẹ ṣe tìyàn Ọlọ́run, ó tán. Ṣùgbọ́n pé ilẹ̀ Yorùbá, pé kinní ni o, láéláé. Ẹ fi àwọn ẹlẹ́sìn sílẹ̀ kan ṣe ẹ̀sìn wọn. Ẹ̀sìn òfàjà. Nigeria is a secular country, it's a secular nation, it's a secular country. It's not a religious nation, it's not an Islamic nation. So there is freedom of right, freedom of speech, freedom of expression and freedom of association, freedom of religion. So bear that in mind. So but àti gbọ́n nǹkan lẹ́nu yẹ, mi ò mọ̀ o, torí mi mọ̀ bóyá wọ́n threaten ìyá yẹn ni o, bóyá ìyá yẹn gbogbo nǹkan tó ń ṣe, bóyá wọ́n threaten, bóyá ó ń jìyà lọ́wọ́, ìjà ìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ díẹ̀, I don't know. But tó yẹ pé lóòótọ́ lóòótọ́ ni ìyá yẹn ló parọ́ mọ́ àfọ̀ Òkúta Gidi, ìyá yẹn ṣe mistake o. Ó yẹ kán gbé lọ síbi tí wọ́n ti fẹ́ wo, tí wọ́n ti ń wo àwọn alárùn ọpọlọ, kan lọ check ẹ̀ o, because báwo ló ṣe máa wá sórí internet tó wà máa parọ́ báyẹn, tó kọ̀ wá dá kíní gbogbo kíní rú? Báwo ló ṣe máa wá sórí internet tó wà máa parọ́ báyẹn, tó ló fẹ́ trend àbí kíní? Ah, that is wrong now, that is wrong. Long live Yorùbá, long live Yorùbá land, long live, long live Nigeria, long live Yorùbá land, long live Yorùbá land. I pray for the peace of Yorùbá. Ògo ń bọ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá máa tóbi, Yorùbá máa dàgbà, Yorùbá máa gba gbogbo ayé kan. Yorùbá máa, ògo Yorùbá máa tàn káàkiri gbogbo ayé lágbára Ọlọ́run Elédùmarè. It is well. God bless you.